Ètùtù máa mi lọ.
Ṣé owó ọkọ̀ jù?
Èmi náà ò kọ́kọ́. Ìtorí ẹ̀ ni mo ṣe pè yín.
Ọpẹ́ ní fọlọ́run ó ti ẹ̀sẹ̀ rí wálé láyọ̀ àtàlàáfíà.
Really appreciate it gan because eléyìí tí ó jẹ́ nǹkan tí mi ò expect, but let me promise you this, that I no disappoint you, a dẹ̀ máa ṣe bí iṣẹ́.
Èèyàn sá máa sùn lọ. Bó sàárọ̀ ni ẹ máa sùn, bó sọ̀sán ẹ máa sùn lọ, bó sì yálẹ̀ta ẹ máa sùn. Èmi ò ní sùn, èmi ni torchlight yín.
Tó dájú gbangba kákọ́ tó ń kọ̀rọ̀ ń bo ní ìpàdé tẹ̀sí pẹ̀lú àwọn ọmọ kí náà ọmọ láwọn.
Orí ẹ̀ pé mi.
Tí àwọn náà bá dọ̀ nǹkan mọ́ yìí sí fún ọ lọ.
Ọmọ rí mi, kí ni gbogbo rubbish?
Báyìí àwọn àti lórí ọ̀rọ̀ yìí.
Gbogbo àwọn ọmọ tó dúró yìí wọn ò níbi ire o.
Òpònú aláìníláàkáyì.
Àtàrò lè ti lọ sọ́fíìsì tẹ̀ ti lọ ṣiṣẹ́. Ìgbà tẹ́ dé, ó yẹ kẹ́ ẹ relax ní now.
Owó ìwòwò àrífín ni. Tó bá ti di àárọ̀ làkùtù háì báyìí. Òní wá ti ń jí báyìí mi ní òrìlẹ̀ ẹ̀yìn wà dáwọ́ ìpadà. Tó bá wá fẹ́ fún wa lówó, kóun fúnra rẹ̀ lọ mú owó fúnra ẹ̀ kọ́ wá fún wa. Àbí bá nǹkan.
Owó ìwòlẹ̀ fẹ́ dá padà.